Mi dùn pátápátá. Gàdí. Èèyàn tó sì bí kọjá lórí títì alábàbí. Ẹ̀dá ló ń sá. Final decision lọ́wọ́ lọ́wọ́ ọba. Ní mo ṣe fara mi lọ́wọ́ lọ́wọ́. Jọ̀wọ́ má ṣe jẹ́ ká bẹ̀rẹ̀ pé mo lọ́wọ́ tẹ̀lé wá. Bí ọ̀rọ̀ bá bọ̀dọ̀ àwọn pé mo lọ́lọ́wọ́. Wíwá mi àkàlà. Ọmọ àkàlà òní mú ìwà. Wíwá àkàlà. Pápá tiẹ̀. Kó máa bá ní káwọn ọ̀gá. Ọ̀gá pátápátá. Ọjọ́ òní bàbá ẹgbẹ́ inú mi dùn pátápátá. Ayaki Àdìgún sọ́kọ̀ pa wá kì í sílé. Sọ́kàdìgún ó fún fèrè lórí títì gbogbo ọ̀rọ̀ máa péjú. Àdìgún sọ́kọ̀ pa bẹ́ẹ̀ bá pẹ́lẹ́ olúwayé fújì mọ́ kí ẹ. Ọ̀pẹ́sọ̀ bó bá délé kó bá mi kí ọ̀pẹ́sọ̀ kó bá mi kí. Àwọn àgbàlagbà oyè. Olúwa fún mi bẹ̀rẹ̀ ọ̀rẹ́ dúpẹ́ mi ìjọba òun dúpẹ́ dúpẹ́. Ọ̀pẹ́sọ̀ bó bá kí bó bá délé wíwá àkàrà. Bí wọ́n ní ọba bá mi kí. Má gbàgbé dèndé mi. Jésù. Wíwá wíwá ní àkàrà.
Ọkọ̀ tèwú àkẹ́mi bàbá Kásá l'Amẹ́ríkà. Èmi sunkún lórí ọmọ. Ọlọ́bàbà kọ̀hẹ́. Ìwọ ọlọ́bàbà sàmáì. Àwọn sílẹ̀ mọ́ ọ̀nà mi ọmọ ọ̀nà bá jọ. Èdè òsì máa wọ́ ọlẹ̀ àtàrẹ. Bẹ́ẹ̀ bá mi tọ́jú Abdulrasaki lọ́mọ tàjọba. Àjọba Sákì mi kọ́lọ́bá mi kí. Ṣáwùsù mi. Wọ́n bàbá ká sára ló kí ẹ. Àwọn kí wù ẹ fẹ́lẹ̀. Báwo tí ò bá mọ̀? Efele ti di number one gbogbo Nàìjíríà fún wọn. Akíwù efele. Àṣẹ wá láti wájú. Máa ń bínú bá ń rojú o. Ẹ̀yin tó bínú ọ̀tá mọ́ra. Akíwù bá wí rèé o. Orí ọ̀pọ̀ ọ̀pọ̀ lọ́la. Àwọn tàjàlá bá wí rèé o. Orí ọ̀pọ̀ ọ̀pọ̀ lọ́la. Àjàlá mi, àjàlá mi, àjàlá mi, àdùnkùnrin mátòṣì, olúwa òní. Káwùsára ẹni pé òkú o. Yé orí òye, àkọyọyọ ló wà. Àjàlá mi, àjàlá mi, àjàlá mi, àdùnkùnrin mátòṣì, olúwa òní jẹ́ ọ̀tá. Ẹni bá pé kú o. Kí bínú bínú ẹ lọ sí ayé. Olúwa ló ń ṣe gbogbo. Àjàlá sọ́tì mi ó ti gòkè odò. Agbára tó dá ẹ̀ lọ sí. Kásá àràbà ó ń ṣojú ìbíjì o. Ọ̀nà wọlé lóde wa. Akíbù àràbà ó ṣojú ìrìjì. Akíbù mi gòkè àgbà. Mo kí ẹ kú oríire Akíbù. Àjàlá ló ní kí ẹ Akíbù. Àjàlá ló ní kí ẹ o. Káàbọ̀ sílẹ̀. Káàbọ̀ sílẹ̀.
Ọ̀jọ̀lá ló ní kí ẹ. Gbogbo ní ẹkú àdúgbò ti fẹ́lẹ́ bùbù dúpẹ́. Wọ́n péjọ sọ. Wọ́n péjọ sọ. Ọ̀rọ̀ ẹ̀kọ́ náà péjọ o. Táyé ló ń jìrẹ́. Wíníwíní lójú ọ̀rọ̀ ọkọ̀ pẹ̀lú èjì lọ́wọ́ lọ́tọ̀ mi. Tètè búrújì, tètè búrújì, tètè búrújì. Ó ní kí n bá kí fẹ́ lẹ́wù àti Yínká bá. Yínká bá. Ẹkú àdìrótì Akíwù efele. Ọ̀jọ̀lá ikú dẹ̀rẹ́rẹ́ tí mò ń kí ẹ. Òjò ní dọ́là rẹ̀ kí gbogbo lé. Bàbá lódì ilé mú. Ó mú dání ṣíṣíṣíṣíṣí. Mustapha ní Jẹ́kọ̀. Bàbá lódì ilé mú. Ìsanwó olú bàbá bẹ̀rẹ̀ ìhun tó ń ṣẹlẹ̀ lórí union. Bàbá ní yóò pè é. Lagos State ó lè tí ní wọ́n fẹ́ fún gbogbo Nàìjíríà. Bàbá kò ní bàjẹ́ Ọlọ́run o. Ọmọ aṣíwájú pẹ̀sídẹ́ǹtì. Gbogbo Team Lagos ní kí ẹ. Team Lagos ní kí ẹ. À ń retí kó o débi àti dájọ́ àmọ́ṣí New Park àmọ́ṣí yẹn lóyìnbó. À ń retí kó o débi o lè ti dé báyìí. Èwo tí ọmọ owó ṣe ń dán mo ti rí bàbá mo ti bàbá. Jíbọ̀ ìwà wọlé. Àmọ́ṣí New Park àdèmọ́ṣe empowerment lóyìnbó lóyè ọ̀gá ńkọ́, ọ̀gá ńkọ́, mínísítà ńkọ́, dọ́là mi rà àbí kò ní òun gbé dọ́là wá. Ẹ má mú iṣẹ́ dìde bí o.